Dàpọ̀, ìwọ ló ṣe kiri. Ah! Mo gbé, mo gbé, mo gbé, mo gbé. As in, mi ò lè comprehend ẹ̀ rárá.
Ah! Àṣé kòtò kan náà lèmi àti ọmọ mi jọ ń tọ̀ sí.
Sinimá titun Oúnjẹ Àgbà, ó gbóná jọjọ, ó lè kókó. Sinimá titun Oúnjẹ Àgbà, inspirational marketer Àgbàlẹ́tù, Timax Films Holding náà ló tó gbé jáde. Ẹ̀rà kẹwò kẹ́kọ̀ọ́gbọ́n.
Àgbàlẹ̀tù lóòótọ́ mo gbà. Inspirational marketer Toymax Films Holding, another blockbuster tún lè léyìí. Oúnjẹ àgbàlá kọ́lé ẹ̀. Àgbà ló tó lọ lóòótọ́. Délé Òdùlé, bàbá ò lè sùn. Níyì Johnson, ọmọ náà ò lè sùn. Kí ló dé? Oúnjẹ àgbà ní sa. Ọ̀rọ̀ tó ṣàkàlàmàgbò tó fi dẹ́kun ẹ̀rín. Ó ṣègùn owó nkoko mórí ẹ̀yìn àjùlọ la gbà. Iná juná lọ, ẹ̀lẹ́tíríkì ń bá a àtùpà. Sinimá titun Oúnjẹ Àgbà. Written and produced by Suliyat Babarede. Túndé Ọlá Yusuf ló direct yẹ. Starring Délé Òdùlé, Bímbọ́ Ọ̀ṣì, Suliyat Babarede, Níyì Johnson, Victoria Ajibola, Túndé Ọlá Yusuf, Mistura Sùnmọ́, tí Òrùjúmọ̀ Dùsẹ̀, Ògúnmàjẹ́k, Bọ́láńlé Òrè ló pé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Oúnjẹ Àgbà, subtitled in English. Ó ti jáde sórí VCD nìkan. Marketed by Àgbàlẹ̀tù Inspirational Marketer, Toymax Films Holding, Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Ọ̀ṣòdì, Lagos. A Plus Standard Motion Pictures àti Kenny Climax Limited ní Àmì Arena Shopping Complex, Bọ́ládé Ọ̀ṣòdì, Lagos ló ń distribute ẹ̀. Sinimá titun Oúnjẹ Àgbà. Ayé ò ní mú wa tọmọtọmọ ẹ ṣàmì. Grab your copy now, now, now.